Adúpẹ́ f'Olúwa, ọba tọ́pẹ́ yẹ, tó ṣe wá lẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Ọpẹ́ f'Olúwa o. Adúpẹ́ fọlọ́run ọba. God has already revealed 2023 to us. Òwe ni ọ̀rọ̀ Olódùmarè. Ẹni tó lọ́gbọ́n tó ní làákàyè lọ́lọ́run ọba ń bá wí. Òwe ni ọ̀rọ̀ Elédùmarè. Ẹni tó gbọ́n tó ní làákàyè nìkan lọ́lọ́run máa ń bá sọ̀rọ̀. God speak in parable. God has already revealed what will happen in Nigeria in 2023 to each and every one of us. Ní Nàìjíríà, máa ń take nǹkan for granted. A ti ń take Ọlọ́run for granted. A ti sọ dèrè, a ti sọ dàwàdà. A mọ̀ wípé Ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ ni. Yes, 2023 has already been revealed. Bí Nàìjíríà ṣe máa dán 2023, ó ti Ọlọ́run ti fi hàn gbogbo wa. Ó wá kù sọ́wọ́ èmi àti ẹ bóyá a fẹ́ wà nínú Nàìjíríà ní 2023. Kò yé yín, ẹ mọ̀ dí, ẹ má wojú mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ má ṣe aládàáni kan jẹ, ẹ jẹ́ kí ekulé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kó sọ fún òbẹ̀. Ẹni Yorùbá wuyì, the one and only Akálòlò in Yorùbá Nation, ó wà lórí ìkànnì gbèdé. Ó ń sọ fún yín pé bọ́lọ́run ṣe fẹ́ ṣe 2023. Ó wá ṣàlàyé fún pé God has already spoken to you. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbè tó pé wọn kò ní ìmọ̀. Yes, we take everything for granted. We need our pastor, babalawo, to explain to us ta ló máa di president 2023, right? When God has already revealed everything to us. Bẹ̀tọ́ pé a kì í ṣe làákàyè pẹ̀lú ẹ̀. A ní làákàyè o, Ọlọ́run fún mi, Ọlọ́run fún wa ní làákàyè, bẹ́ẹ̀ gbogbo nǹkan làwàdà, gbogbo nǹkan léré, especially àwa Yorùbá. Ìdí tá a ṣe gbọ́dọ̀ múra sí Yorùbá Nation yìí, ìdí pé Ọlọ́run ti fi àṣírí 2023 hàn wá ni. Bí ṣe ń sọ, tó bá sọ ọ̀rọ̀ yìí, tó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi kọ sí abẹ́ comment yẹn. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ correct me. I will read all the comments. Kò yé yín? Ẹ yẹ kí n sáré fast forward kí bí kí n rewind yẹn padà sẹ́yìn sí 2015, nígbà tí Buhari wọlé. Man akéwì ológun dúdú ó kéwì, ó ní Buhari wọlé o, ẹnìkan fẹsẹ̀ rìn láti Èkó lọ sí Àbújá. Ológun dúdú kéwì, ó ní ìjọba tó wọlé, ó ní kò ní dáa. Ó ní àpẹẹrẹ burúkú ní pé kọ́ba kan jẹ kó wọ́n ná lálàárí ẹnìkan pé àwọn aráàlú ń fẹsẹ̀ rìn, ìpèjọba yóò ní dáa. Wọ́n kó pa tiẹ̀, wọ́n kò ya ológun dúdú. Everybody ń pariwo. Èmi náà súnmọ́ àwọn tó jẹ́ àgbàlagbà, àwọn bàbá mi tí mo mọ̀, mo béèrè lọ́wọ́ wọn. Àwọn tó jẹ́ ìyá mi tí mo mọ̀, mo ní báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n lọ́ba tó jẹ tó dorí oyè tí àgbàdo wọn lásìkò ẹ̀ ò lè dá. Wọ́n ní olórí ìlú tó débẹ̀ tí ẹnìkan sọ pé òun fẹsẹ̀ rìn láti Èkó lọ sí Àbújá, wọ́n lásìkò ẹ̀ ò ní dá. Wọ́n tí èèyàn bá sùn tó bá láàlá pé òun rìn, òun ṣàárín ni, òun ṣàárín ni, tó dẹ̀ rìn tí ò débi tó ń lọ, wọ́n lásìkò ẹ̀ ò ní dá. Àbẹ́ẹ̀rẹ̀ ṣásìkò Buhari dá? Àsìkò ẹ̀ ò dáa. Tó pọ́ lọ́wọ́ bá nífẹ̀ẹ́ wa, ó ti fi hàn wá ní 2015 wípé àsìkò Buhari ò ní dáa. 2019, a máa tún dìbò fún un, àfi bí àfi ṣe, àfi bí ẹni pọ́n lò nǹkan fún wa. A tún dìbò fún Buhari 2019 pé kó continue àìdá ẹ̀. 2023 rè, ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá Nation, gbogbo wa pátá tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, àsìkò lélẹ̀ láti fún ọjà wa kó le, àsìkò ní láti sún ṣòkòtò wa kó le, ká gbé sentiment, ẹjọ́ wẹ́wẹ́, ọ̀tẹ̀, rìkíṣí, àbòsí, ìlara kéta, ká gbé sí ẹ̀gbẹ́ kan, ká fèsì agitation yìí, ká mú lókùnkúndùn, ká mọ̀ wípé Ọlọ́run bá nífẹ̀ẹ́ Yorùbá.
Ló ṣe gbé Sunday Adéyẹmọ Ìgbòho dìde, Bàbá Akíntóyè àti gbogbo àwọn tó kù náà, àtẹ̀mí pàápàá, àtẹ̀yìn tẹ̀ ń wò mí. Torí ìfẹ́ tí Ọlọ́run bá ní sí wa ló ṣe gbé each and every one of us dìde. Ẹ wá rí, Ọlọ́run tó ti pòwe mí ìránṣẹ́. Mo sọ fún Yorùbá Wuyì lórúkọ tèmi. Yorùbá Wuyì page lẹ tí ń wò mí. Kí ló dé tẹ̀ follow mi? Kí ló dé tẹ̀ like show yìí? Ẹ thumb up àbí? Sí wàhálà. Àmọ́ kẹ́ ẹ thumb up ní kíní yìí máa fi rìn káàkiri. Kẹ́ ẹ like ẹ̀ làwọn èèyàn máa fi rí. Kẹ́ ẹ share ẹ̀ sórí platform at everywhere làwọn èèyàn máa fi mọ̀ wípé Yorùbá Wuyì náà ti sọ tiẹ̀. Èmi ò kì í ṣe prophet. Àmọ́ àwa náà jẹ́ bí asọ̀rọ̀ṣẹ díẹ̀díẹ̀ tí kì í sọ̀rọ̀ dànù. Tọ́lọ́run bá dẹ̀ fi òye àti làákàyè tó fi bọ́ àwọn àgbàlagbà, tó fi ń tọ́ àwa náà díẹ̀díẹ̀, àti ẹ̀yin comment tí yín pẹ̀lú nǹkan tèmi ń rí tí mò ń mọ̀ bóyá mò ń sọ ó ń bá a lọ. Kí lẹ̀ ń dúró de? Màámi, bàbá mi, ẹ̀gbọ́n mi, sister mi, brother mi, ẹ bá mi share. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé 2023, God has already spoken to us. It's left for us láti wá ṣe tọ́lọ́run bá sọ. Bàbá Ọláìyá, Ọláìyá Igwe, Mr. Ẹ̀bùn Olóyèdé, over 60 years of age ni wọ́n. Wọ́n lọ tu òhò létí òkun. Gbogbo wọn pariwo, "Ọláìyá tú òhò, Ọláìyá tú òhò." Wọ́n ti grant interview. Wọ́n ní Ọlọ́run ló jí àwọn pé kí àwọn lọ tú òhò. Kábíyèsí Ọlọ́run tó tó ẹ̀ o, kábíyèsí. Tọ́lọ́run bá bá ń ṣoore, ọmọ ẹ̀dá tó pé àgbọ́n a máa rò bóyá burú lọ Ọlọ́run bá ń ṣe, wípé pé àṣẹ làákà ètò Ọlọ́run bá ló nímọ̀ jù. Kò yé wa wípé ìfẹ́ wa ni Ọlọ́run bá ní, especially àwọn tá a jẹ́ Yorùbá. Ṣé mo pẹ́ tó fẹsẹ̀ rìn nígbà yẹn, Haúsá ni, ilẹ̀ Haúsá lógún ti bẹ̀rẹ̀. Àwa tá a jẹ́ Yorùbá ni, ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà níbi bí, àbí ẹ̀yin tẹ́ jẹ́ bí set mi, ẹ súnmọ́ àwọn àgbàlagbà. Ẹni tíyàn bá sùn tó bá ríra ẹ̀ ní òhò, kí ni ìtumọ̀ ẹ̀? Bad omen. Àpẹẹrẹ burúkú mi lélẹ́yìí tó tún ń bọ̀ lórí Nàìjíríà ní 2023. Ẹ wá wo ìgbà tí Ọláìyá ti tú òhò, làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní tú òhò káàkiri. Ẹ máa wò eléyìí tí ẹ̀ tú òhò yányán ni.
Àánú ọlọ́jọ́ ìní.
Ó nítorí Fúnkẹ́ Akíndélé lòun ṣe tú òhò.
Kó jẹ́ kó wọlé.
Mo mọ̀ọ́mọ̀ fi nǹkan bo wájú ara ẹ̀ ni.
Kó jẹ́ deputy governor.
Kí géńdékùnrin àgbàlagbà báyìí kó tú òhò, Kó nítorí olóṣèlú kan ni.
Ire o, aláàánú. Fúnkẹ́ Akíndélé kó wọlé o.
God is speaking to us. God has already spoken. Ó wá kù fún àwa tí a jẹ́ ọmọ Yorùbá láti gbé sentiment ìjà ẹni làákàyè ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká kọjú síbi tá à ń lọ, káwọn bá ṣe máa gba ara wa, bá ṣe máa gba ìran wa, orílẹ̀-èdè wa kúrò nínú ogun wàhálà, nínú ogun àìríná àìrílò, nínú jàgídíjàgan, nínú ìfipábáraẹnisùn, ìjínigbé, nínú kó sọ ilẹ̀ wa di aṣálẹ̀ tí wọ́n ń jí wa gbé, tí wọ́n ń gba owó lọ́wọ́ wa. Ọmọ Yorùbá, kí là ń wò? God Elédùmarè has already spoken through Ọláìyá Igwe wípé àṣírí Nàìjíríà ò lè bò come 2023. Everything will scatter scatter, everything will burst. Ìhòhò ọ̀sán gangan, wọ́n lẹ́nìkan kiri di olókun, ẹnìkan kiri di ọlọ́sà, ẹnìkan kiri di ọmọ onígèlègèlè. Yes, aṣọ ò bọ́ ọmọ yẹ, ọmọ yẹ ti rin ìhòhò wọjà. Yídà ọmọ onígèlègèlè, ọmọ onígàdàgàdà, fùrọ̀ ti wà ń tà, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ. Bad omen, nǹkan tí ò da, àpẹẹrẹ burúkú ni pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní tu òwò Nàìjíríà.
Kì í ṣe àrú, kì í ṣe òru, kì í ṣe àárọ̀, ní ọ̀sán gangan. Ẹ lọ kọ sílẹ̀, ẹ ní Yorùbá Wuyì, the one and only Akalolo of Yorùbá Nation, ẹ ló sọ fún yín wípé bad omen, àpẹẹrẹ burúkú òní Ọlọ́run lo ọlá ìyá fún wa pé ká lè mọ̀ wípé àpẹẹrẹ burúkú ń bọ̀ lórí Nàìjíríà ní 2023. I am not a prophetess, mi ò kì í ṣàfà, bẹ́ẹ̀ mi ò ṣe oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n nígbà míì tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, tá bá gbọ́ Ọlọ́run bá ń kàn sí wa bí ẹni tó ń darúgbó ni. Báyẹn ń ṣe birthday, tá à ń ṣọjọ́ òbí wa, tá bá wò dáadáa, à á mọ̀ pé ọjọ́ orí ń lékún, ọjọ́ ọkú ń súnmọ́. God speak to us. Bẹ̀tọ́ pé I need the àfà, I need the pastor, I need the wòlíì, I need the àwọn èèyàn oníṣẹ́ babaláwo láti sọ fún wa wípé nǹkan tọ́lọ́run bá ń sọ ni. Àwa fún ara wa, a lè mọ tọ́lọ́run bá ń sọ. Èyí tí kò bá wá yé wa, a lè tó fi béèrè. Wọ́n ní gbogbo béèrè béèrè kì í ṣìnà. Èmi ò ní rí jù báyìí lọ o, ṣùgbọ́n Ọlọ́run bá ti sọ àpẹẹrẹ fún wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sun ọ̀já wa kó le, ká sán gbàjà wa kó le, wípé a gbọ́dọ̀ kúrò. Èmi Yorùbá Wuyì, mo gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà yẹn. N tó fẹ́ bí fọ́ọ̀lù Nàìjíríà, bad omen, ìhòòhò yẹn kò ní bá èmi àti ìdílé mi bẹ́ẹ̀. Á ti wà lórí Yorùbá Nation, ilẹ̀ olómìnira tiwa lágbára Ọlọ́run Ọba. Yorùbá Nation, no looking back. I am focused. And mo fẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá tó kù pé let everyone remain focused, no distraction. The Elédùmarè, the Ọlọ́run Elédùmarè has already spoken to us. Bá a ṣe máa ṣe ká lè sùn ọ̀já wa kó lè pé Yorùbá Nation, no going back. Torí tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo náà máa ní ṣíà ń bẹ̀. Bàtà náà fẹ́ pa Sọ́dọ̀mù àti Gòmórà rẹ̀, bó jẹ́ èèyàn kan á jẹ́ ní tó dá ń bẹ̀. Ṣe rántí pé bàtà náà máa pa Sọ́dọ̀mù àti Gòmórà rẹ̀, ọmọ ọwọ́ wà ń bẹ̀, ọmọ kókó wà ń bẹ̀, oyún tí ò tí wà sáyé tí ò lẹ́ṣẹ̀ ó wà ń bẹ̀. Ká má bàa bá wọn jẹ̀yà ìmọ̀dí, ká má bàa bá wọn jẹ̀yà oníyà. Nítorí pé Ọlọ́run máa sọ pé òun sọ fún yín, ẹ̀yin lẹ kọ etí ikún, òun gbé áńgẹ́lì dìde sí yín. Tẹ́ bá wọn bẹ̀ pé áńgẹ́lì wo lọ́lọ́run gbé jáde dìde, á lóun gbé áńgẹ́lì jáde láti ara èèyàn, èyí tó ń jẹ́ ọlọ́àyà igwe. Èmi ò ní rí jù bẹ́ẹ̀ lọ o. Yorùbá Wuyì lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Yorùbá Wuyì ni mo.